Lórí CBEX, ìròyìn jáde.
Dé.
Ọmọ àǹtí mi, wọ́n ní CBEX padà dé.
Káàbọ̀.
Gbọ́, CBEX náà pé eléyìí ò ń ṣe owó gbọ́mílé láńtà.
CBEX náà pè é.
Eléyìí ìṣòwò làbò.
CBEX padà dé. Wọ́n ní ṣùgbọ́n àwọn oníbàárà wọn, wọn tí ìrówó gbà. Condition tí wọ́n wá gbé yín sí, DJ Babji.
Bàbá.
Condition tí wọ́n gbé yín sí, wọ́n ló simple.
Kí ni nǹkan náà?
Ìròyìn náà sọ̀rọ̀ pé ọmọ àǹtí mi, CBEX ní pé kẹ́ ẹ tó lè rówó yín gbà, CBEX ló ń sọ̀rọ̀. Ṣé ẹ rántí iléeṣẹ́ tí ó kó àwọn èèyàn sí wàhálà lórí íńtánẹ́ẹ̀tì tó lulẹ̀ ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn? Ìròyìn sọ pé wọ́n ti padà dé o. Ọmọ àǹtí mi, ìpadàbọ̀ CBEX báyìí, wọ́n ní kò sẹ́yìn bí àwọn oníbàárà wọn tí wọn kò rí nǹkan kan lójú òpó náà mọ́ tẹ́lẹ̀, bí wọ́n ṣe ń rí owó tó wà níbẹ̀ lójú òpó náà, wọ́n ní wọn ò rí mọ́ nígbà yẹn. Ṣùgbọ́n wọ́n ní ojú nìkan òun ni wọ́n fi ń rí owó ọ̀hún. Ó wá dàbí ìgbà tí wọ́n bá sọ pé ojú lobìnrin fi, etí lobìnrin fi gbóhùn òrò. Wọ́n ń rówó ní fígọ̀, ṣùgbọ́n kò ṣeé gbà mọ́. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Wọ́n ní dídé tí àwọn CBEX wá padà dé, wọ́n náà sọ pé owó tẹ̀ ń wò yẹn, owó náà sì ni. Ọmọ ìyá mi, gbọ́, CBEX ló sọ̀rọ̀. CBEX ní kẹ́ ẹ tó lè rówó náà gbà, èyí tẹ́ bá fẹ́ gbowó yín padà, wọ́n lè gbọ́dọ̀ fi owó tó tó $200 kẹ́ ẹ fi sójú òpó náà, kẹ́ ẹ lè fi rí $1,000 gbà. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wo owó yẹn, owó náà ní o. Gbọ́, ọmọ àǹtí mi, àmọ́ owó náà ò ní ṣe é gbà tẹ́ ẹ bá fi $200 síbẹ̀. Wọ́n lẹ́ bá ti fi $200 pamọ́ sí ọ̀dọ̀ àwọn lásìkò yìí, onítọ̀hún ló máa lè rí $1,000 gbà. Iléeṣẹ́ tó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí wàhálà náà sọ pé àwọn tó bá fẹ́ gba owó tó kéré sí $1,000, wọ́n ní kó nítọ̀hún kó lọ fi $100 pamọ́ sí ojú òpó CBEX kó tó lè rí bí $500 gbà. Ìwádìí àwọn oníròyìn fi hàn wípé CBEX ní kí àwọn oníbàárà wọn, àwọn tó jẹ́ àwọn oníbàárà, wọ́n ní kán wọ ojú òpó náà bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ìjákulẹ̀ wáyé. Ṣùgbọ́n ẹ̀ ń bá fẹ́ gbowó tó tó $1,000, wọ́n ní kó lọ fi $200 sí inú àpò àkáǹtì àwọn. Àmọ́ tó bá fẹ́ gba owó tí ò tó $1,000, wọ́n ní kó nítọ̀hún kó lọ fi $100 síbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti fowó kankan síbẹ̀, ẹ̀ ní lè rówó gbà o. Ìròyìn sọ pé ó lé ní 1.3 trillion naira, ìyẹn tá a mọ̀ sí $809,000 tí àwọn ọmọ Nàìjíríà pàdánù sínú CBEX. Lójijì ní CBEX ló bá palẹ̀ mọ́, tí wọ́n sì dáwọ́ iṣẹ́ dúró pẹ̀lú owó olówó, kó tó di pa àwọn EFCC wọ́n kéde àwọn èèyàn kan tí wọ́n sì ń wá lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn ń wá àwọn onítọ̀hún, wọ́n sì láwọn ti rí àwọn owó gan gbà padà. Ṣùgbọ́n kókó tán sọ fọ́mọ àǹtí mi ni pé kẹ́ ẹ tó lè rówó gbà, àfi kẹ́ ẹ fi $200 kẹ́ ẹ fi padà sínú ẹ̀. Ibi tá à ń lọ lórí yẹn, abala kan ni. Ẹ̀ẹ̀kejì, a sọ̀rọ̀ nípa ìròyìn kan tó sọ wípé àṣírí ikú tó pa ọmọkùnrin náà, wọ́n ló mà ti jáde. Àṣírí ikú tó pa á, tí ẹ̀ bá gbàgbé, ọkùnrin tí wọ́n ní ó kú sínú àhámọ́ àwọn ọlọ́pàá, ìròyìn náà jáde òǹrè gàdàgbà gàdàgbà bọ́n ṣe gbé jáde rè. Ìròyìn náà sọ pé àṣírí ikú tó pa afurasí ẹni tó kú sí àhámọ́ àwọn ọlọ́pàá, wọ́n láṣìírí ikú ẹ̀ ti tú síta o. Àyẹ̀wò tí wọ́n ṣe, ó sọ pé wọ́n la nǹkan mọ́ lórí ni. DJ Babjé.
Àyẹ̀wò tí wọ́n ṣe, bàbá, mo ń gbọ́ yín.
Àyẹ̀wò tí wọ́n ṣe lórí ikú ẹ̀, ó sọ fún wa pé Àyẹ̀wò.
Àyẹ̀wò. Ẹ̀ ń pè, mo ń tún pè.
Mo rí pé ń tún pè.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ yín o.
Àyẹ̀wò tí wọ́n ṣe, ó sọ pé wọ́n la nǹkan mọ́ lórí ni.
Wọ́n la nǹkan mọ́ lórí.
Ìwádìí fi hàn wípé ńṣe ni wọ́n fi nǹkan lu arákùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára kan ní orílẹ̀-èdè Kenya tó kú sí àhámọ́ àwọn ọlọ́pàá lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó ṣeéṣe kí ikú rẹ̀ kó má sẹ̀yìn ìkọlù náà. Ṣùgbọ́n Àbájáde ìwádìí òkú yìí tí wọ́n ṣe, wọ́n ní ó tako nǹkan tí àwọn ọlọ́pàá ń sọ wípé ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ló forí ṣèṣe, òun ni àwọn ọlọ́pàá ń sọ tẹ́lẹ̀. Àmọ́ nígbà tí wọ́n padà ṣe ìwádìí, wọ́n rí wípé ikú arákùnrin náà ó ti dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ọ̀pọ̀lọpọ̀ hílàhílo, ó ti dá sílẹ̀ káàkiri orílẹ̀-èdè Kenya, pẹ̀lú bí àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bí wọ́n ti ṣe ń fi ẹ̀hónú hàn wípé ìgbésẹ̀ ní láti wáyé, káwọn sì rí dájú pé àwọn ọlọ́pàá gan wọ́n jẹ́jọ́ lórí nǹkan tó ṣekú pa arákùnrin náà tàbí lórí nǹkan tó ṣokùnfà ikú rẹ̀. Wọ́n fi ọ̀gbẹ́ni náà sí àhámọ́ lẹ́yìn tí igbákejì ọ̀gá ọlọ́pàá kan tó fi ẹ̀sùn kàn án wípé ó bà òun lórúkọ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ohun tó ṣokùnfà ikú rẹ̀ ó hàn kedere kedere báyìí. Ẹni tí à ń sọ yìí, wọ́n ní ló sọ pé ọgbẹ́ orí, ìfúnnilọ́rùn gágá àtàwọn nǹkan mìíràn tó lọ káàkiri àgọ́ ara rẹ̀, ó ń tọ́ka sí pé wọ́n fi ipá lù ú ní ọ̀rọ̀ tí ọ̀gá àwọn ọlọ́pàá àtẹlẹ́ tí àwọn olórí olórí tí wọ́n sọ lórí ọ̀rọ̀ náà. Àmọ́ lẹ́yìn ìgbà tí ikú jáde, táṣìírí ọ̀rọ̀ náà jáde, táṣìírí ìwádìí náà jáde, nìròyìn bá sọ pé àyẹ̀wò tí wọ́n ṣe sọ pé wọ́n la nǹkan mọ́ ọmọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orílẹ̀-èdè Kenya tí wọ́n sọ pé ó kú sí àgọ́ ọlọ́pàá. DJ Babji.
Bàbá.
Ní nǹkan bí ọjọ́ mélòó kan, òun nìròyìn jáde wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kan lórí íńtánẹ́ẹ̀tì lórílẹ̀-èdè Kenya, wọ́n ní ẹni tó jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá lórílẹ̀-èdè yẹn, ó fẹ̀sùn kàn wípé ó bà òun lórúkọ jẹ́ lórí ojú òpó X àti Facebook rẹ̀ ni wọ́n bá gbé, wọ́n sì fi páńpẹ́ òfin mú un ní ìlú Ombe tó wà ní orílẹ̀-èdè Kenya. Ẹni ọdún 31 òní onítọ̀hún tó tún jẹ́ olùkọ́ni. Ó wọ gbàgà ọlọ́pàá lẹ́yìn tí wọ́n mú un fún ohun kan tó fi síta lójú òpó rẹ̀, èyí tí wọ́n ní ó sọ̀rọ̀ àlùfànṣá sí igbákejì ọ̀gá ọlọ́pàá ní orílẹ̀-èdè Kenya. Lẹ́yìn ọ̀rẹ̀yìn tí ìwádìí ọ̀rọ̀ ẹ̀ tẹ́sí àyẹ̀wò ikú rẹ̀ jáde, wọ́n wá sọ pé ọmọkùnrin náà kò kú ikú fúnra rẹ̀ o, wọ́n ní wọ́n la nǹkan mọ́ lórí ni. Nǹkan tí àyẹ̀wò sọ nìyẹn.
Tí àyẹ̀wò sọ nìyẹn.
Síbẹ̀sì ó jẹ́ ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Àṣírí ikú tó pa ọmọkùnrin yìí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Mo fẹ́ kẹ́ jẹ́ àfi ojú wo èsì àyẹ̀wò yìí, ká sọ pẹ̀lú èsì àyẹ̀wò ikú tó pa Mohbad tí wọ́n sọ pé ìwádìí kò rí nǹkan kan.
Àbí.
Ẹ jẹ́ àgbéyẹ̀wò síra wọn.
Aláyè wípé ó bu omi tútù sí mi lọ́kàn torí wípé tí Kenya, odidi Kenya, tó bá lè ṣe ìwádìí tó dẹ̀ jáde, tó dẹ̀ rí èsì àyẹ̀wò, àwa tá a wá jẹ́ Nàìjíríà, kí Ọlọ́run kí ó ṣàánú wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ti mú, Aláàjì, látòrí CBS. Àtòrí CBS jẹ́rí ẹ̀, ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì?
Ká fi ẹran sẹ́nu.
Ká wà tì, ta ni ò mọ́gbọ́n yẹn? Ní Nàìjíríà tá a wà, Nàìjíríà tá a ti bára wa, tó dẹ̀ jẹ́ wípé Nàìjíríà tí ó ń yà wá lẹ́nu pé ṣé Nàìjíríà dẹ̀ sì lélẹ́yìí àbí wọ́n ti pààrọ̀ Nàìjíríà mọ́ wa lọ́wọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n ti pààrọ̀ Nàìjíríà mọ́ wa lọ́wọ́, tó ti gbé fèkì Nàìjíríà lé wa lọ́wọ́, ni wípé pẹ̀lú bí ìlú yẹn ò ṣe da tó látàyè gbọ́n nígbà kan, o ò lè ṣàṣegbé ní ìlú yẹn, àṣepamọ́ ló máa ṣe, wọ́n á dẹ̀ padà mú ẹ, wàá jẹ́jọ́ òfin, wàá fojú wu iná òfin ṣáá ni. Àmọ́ ó ti débi wípé ní Ghana, ní Nàìjíríà tá a ti bára wa, Ẹni tó ṣẹ̀, tó bá ti lè sá lọ díẹ̀, ó láǹfààní àti padà láti wá máa yan fanda láì ṣe pé bóyá ó rí nǹkan kan mọ́. Ibùkún ó lè má sá lọ gan, kó máa rìn, kó máa sọ fún yín pé òun ò mọ̀ kankan pa ẹ̀, kó wá dẹ̀ gbà sí lẹ́nu. Àmọ́ tó bá jẹ́ mẹ̀kúnnù kan ni, tó bá jẹ́ mẹ̀kúnnù kan ló ṣẹ̀, wọ́n á ní nítorí kò mọ̀yàn, wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ bọ̀. Tó bá ti di pé bóyá àwọn alágbára, àwọn olówó, wọ́n ṣe nǹkan, wọ́n lè rìn scot free. Ìgbà yẹn lọ́ máa lo òyìnbó tí ò yẹ kó lò kó máa fi qualify so many things. Wọ́n ní anatomy, wọ́n ní anti kinní kan tó cover wọn, wọ́n nígbà kan kinní kan cover wọn, all in the name of pé wọ́n ní àwọn bàbá ń gbẹ́jọ́. Ṣerú síbẹ̀ sí, ṣé ó yẹ kó jẹ́ nǹkan tó yẹ pé wọ́n tiẹ̀ lọ́dún 10 sẹ́ni, lógún ọdún sẹ́ni, wọ́n gbọ́dọ̀ gbúrú ẹ̀ Nàìjíríà mọ́ rárá pẹ̀lú tí wọ́n fi ojú àwọn èèyàn ṣe? Àwọn èèyàn máa kú
Fún ìrònú.
Fún ìrònú, ẹlòmíì mú sniper.
Òun náà mo sọ, mo ní fún ìrònú owó tí ó lọ.
Wọ́n lọ gbé sniper jẹ́ pé òun ò fẹ́ kí wọ́n máa léwu kiri fún Gbèsè.
gbèsè. Òun náà mo sọ, fún ìrònú owó tó lọ.
Alájì.
Ṣé ìwé tó wò bá lọ kò ní gbé nǹkan jẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé rabarabẹ́ ò tí kúrò lára most of them. Àwọn ẹlòmíì nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ from scratch, wọ́n bẹ̀rẹ̀ láti zero. Sọmọ school tó lọ fowó exam, tó lọ fowó exam ẹ̀, tó lọ fi tó lọ gbé kó síbẹ̀ sí, tó ti believe pé owó máa di igbá, ó máa di irú mọ́ òun lọ́wọ́, òun á dẹ̀ tún wáyé kí òun ṣe next year lọ ní síbẹ̀ sí gbogbo alẹ̀. Àrí gọ́ọ̀mẹ̀ntì kò ṣe nǹkan kan. Tá a bá máa sọ̀rọ̀, wọ́n á ní ẹ ṣèbáwọn náà ló ẹ ṣèbí ẹni tí ó lọ kówó síbẹ̀ náà, ó yẹ kó rò dáadáa kó tó kówó síbẹ̀. Aláàjì, àwa tún wá gbọ́ wípé wọ́n tún ti padà, wọ́n tún wá ń sọ wípé owó yín o, tẹ́ bá fẹ́ gbà o, ẹ nídìí láti lọ dá iye kan kó tó di pé máa rówó owó kan gbà.
Wọ́n ní ká fi $200 síbẹ̀.
Aláàjì, tó bá fi $200 síbẹ̀, owó wọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ńkọ́?
Ẹ̀hún náà sọ pé tó bá ti fi sí i, wọ́n ní èyí tó fa owó wọn jáde.
Aláàjì.
Ìyẹn bẹ́ẹ̀ bíi pé wọ́n lówó, torí wọ́n ní wọ́n rí owó, wọ́n ní bá ṣe padà dé yẹn, wọ́n ní gbogbo àwọn yẹn ti ń rí owó lórí àkáǹtì wọn, but wọ́n ń rí owó yẹn, kò ṣeé gbà.
Aláàjì.
Wọ́n wá ní kán fi $200 míì síbẹ̀.
Aláàjì, $200 máa jẹ́ ìlú Nàìjíríà sí.
Ah, ọ̀pọ̀ díẹ̀, bẹ́ẹ̀ bí 300,000.
300,000.
350,000.
Ẹ wá imagine pé mi tí mo ní bí 100,000 bẹ́ẹ̀ tí mo sì ń kérora hundred thousand.
Ẹ tiẹ̀ 100,000, 100,000 kọ́. Irú àwọn tó ní ká fi $200 sí yẹn, ẹlòmíì níbi 1.8, ó ní 2 million. Ah, kìíní yẹn ti rán àwọn èèyàn.
Ó ní 10 million wà bẹ́ẹ̀.
Òun tẹ ebi kọ́rẹ́sì padà bínú sunkún jáde.
Kò jẹ́wọ́ tán gan ni.
Ó tún wá ní wọ́n tún wá sọ pé kó fi $200 kan síbẹ̀ náà kó tó lè gba èlò $1,000.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ẹ bá ti gba bíi 500, kí yẹn 400 síbẹ̀, ṣùgbọ́n wọ́n ní láì fowó yẹn síbẹ̀ kò ní ṣe gbà, owó lè jáde. Ìtọ́sọ ọkùnrin ẹ̀ kí sí.
Aláàjì.
Agent sí.
Mi ò tí ì rí nǹkan tí mi ò tí ì rí tí mo kó bẹ̀, ẹ tún ní kó mi síbẹ̀.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ìròyìn ló sọ pé síbẹ̀ ní kẹ́ kó síbẹ̀.
Ẹ̀yin lẹ́ka.
Ẹ fẹ́ kọ́ ni mo kà.
Ẹ̀yin tẹ́ kọ́ tẹ́yìn ká yẹn lèmi náà sọ̀rọ̀ lé lórí. Mi ò tí ì rí, mo ti ń kérora ₦10 million. Ẹ wá tún wá sọ fún mi pé kí n tún wá mú $200 kí n tún kó síbẹ̀, kí l'assurance pé mo á rí ₦10 million yẹn gbà? Ṣé nígbà tí mo kó ₦10 million síbẹ̀, ṣé sọ fún mi pé mo máa ṣẹ̀dá owó kan kó tó di pé máa rí owó kan, máa rí owó kan gbà?
Wọ́n sọ fún, wọ́n jẹ́ ń sọ fún yín náà ní báyìí.
Kò sí wàhálà. Èyí tẹ́mi wá fẹ́ sọ lélẹ̀ lórí ọ̀rọ̀ àwọn síbẹ̀ sí ni pé bí ẹni tí ó gbé ọ̀rọ̀ yìí jáde, ó yẹ kó arrest ẹ̀.
Ẹni tó gbé jáde.
Ẹni tó gbé jáde, ẹni tó sọ ọ̀rọ̀ yìí jáde, èmi ọ̀kan ló máa sọ jáde.
Ẹ̀yìn tí ìtàn sọ fáwọn oníròyìn náà làwọn oníròyìn gbé jáde.
Ìyẹn oníròyìn, ẹnu ta ló ti gbà á?
Bẹ́ẹ̀ni.
Ẹnu àwọn tí ó wà ní CBEX.
Ẹnu àwọn tó wà ní síbẹ̀.
Ok, aṣojú wọn yẹn.
Àjọ ẹ̀hún náà ni mo sọ pé ẹni tó sọ jáde yẹn, tó bá yẹ kó gbé sórí íńtánẹ́ẹ̀tì wọn ló yẹ kó bring àmì lórí website wọn, ó yẹ kó bring everything down, kó dẹ̀ trace ẹni tó ń lo, ẹni tí tó wà ní charge account yẹn, Alhaji, because at the end of the day, wọ́n á tún gbọ́ ìgbà tí wọ́n ti ṣe kan tí wọ́n rí kankan ṣe fún wọn lọ́tún ṣe ní ẹ̀fọ́ṣù láti padà wá tí wọ́n máa bóòsì pé kó wá fi $200 sí. Alhaji, wọ́n máa fraud gbogbo olúmọ̀ ni. Gbogbo olúmọ̀ lọ di fraud kalẹ̀ síbẹ̀, àmọ́ ìjọba wò pé kò sí ètò kan àwọn tó bá jẹ́ pé lùdà ní sọ́yẹ kírú síbẹ̀ sí kó máa gbá wa tí MMM ṣì wà ńbẹ̀ tí kò tí kó lára àwọn kan.
Bẹ́ẹ̀ni.
Bó torí pẹ̀lú òdà náà ni wọ́n ṣe tún fall victim fún CBEX.
MMM.
Bẹ́ẹ̀ ni.
MMM tó wà lẹ́yìn.
Àwọn náà bọ́ ìpalẹ̀mọ́ lélẹ́yìí tí àwọn èèyàn ò rówó wọn gbàdé ní, àwọn èèyàn ò rí owó wọn gbàdé ní síbẹ̀ tí sáà tiẹ̀ ti padà. Àmọ́ lọ́dọ̀ tèmi, wọ́n ti rí pé wọn ò ṣe nǹkan kan fáwọn, wọ́n tún wá kó míì.
Ṣé pé báyọ̀ fẹ́ kó mi ni?
Aláàjì, wọ́n fẹ́ kó mi ni o. Ẹ gbàgbé, kò sí nǹkan kan tó fẹ́ wọ́n lè wá ẹ̀pù àwọn owó àwọn èèyàn tó há ṣe sówó tí wọ́n ní ṣe bówó àwọn èèyàn ni wọ́n ò ṣe jẹ́ kó rí yẹn gbà kó lè believe wọn, then later wọ́n dẹ̀ ní ok o, ẹ máa fi ṣe investment $200 o.
Torí ròyìn náà sọ pé owó olówó ni wọ́n kó sá lọ.
Owó lówó ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kówó lówó sálọ ni.
Wọ́n tún wá ní ká kó.
Wọ́n tún wá ní kó tún kó mi wá, ẹ tún máa rọ́ gbogbo yẹn sọ síbẹ̀ tán, wọ́n á tún pa pọ́tà yẹn dé.
Ṣé pé possible kan tó padì?
Aláàjì, yóò possible, ntọ́ fẹ́ ṣe gangan nìyẹn.
Níta fẹ́
Báwo lẹ ṣe máa tẹ́tí mi ò tí ì rówó kan gbà, ẹ tún ní pé kí n tún kówó mi wà? Kíní yóò simple gan o. Àfẹnitójú ẹ̀ bá ti dúdú kọjá yìí o, àfẹni tí ojú ẹ̀ bá ti dúdú kọjá yìí tó ti wò pé owó yẹn ò jẹ́ nǹkan kan sóhun ṣá ló lè máa lọ ṣe pé kó tún kó $200 kó tún lọ kó sínú àkáǹtì tí kò tí ì rí owó ẹ̀ tó wà níbẹ̀, tó wẹ̀ ti há. Ó jẹ́ yàlẹ́nu fún mi wípé ìjọ nígbà àti ìmọ̀gbésẹ̀ tíjọba máa gbé báyìí ná, mi ò tí lè sọ̀rọ̀ jìnnà lórí ìtìjọba, àmọ́ lọ́dọ̀ tèmi, tó bá fi dídé mi bí ọ̀rọ̀ yìí ṣe jáde, ó yẹ kó trace ẹni tí ó gbé ọ̀rọ̀ yìí jáde, kó dé arrest ẹ̀ straight. Bó ṣe arrest ẹ̀ yẹn, ó máa mú gbogbo àwọn tó wà in charge yẹn, ó máa mú gbogbo wọn jáde. Ṣé blessing ni in disguise ni a máa pe síbẹ̀ sí ni àbí total rundown? Torí lọ́dọ̀ tèmi, total rundown ni. Wọ́n tún fẹ́ bá yé àwọn èèyàn jẹ́ lẹ́lẹ́kejì nígbà tíjọba ò rí kankan ṣe sí. So wọ́n ti free ká tó tó mọ̀, tó bá tún ti kówó yẹn lọ, wọ́n á tún padà wá pé wọ́n á tún wá tún bá pé à kinní kan ló tún ṣẹlẹ̀. Alájì, kò yẹ kí ìjọba gba gbogbo ilé láàyè, kò tí ẹ yẹ kégun wọn ṣẹyọ níbì kankan rárá. Ẹni tó bá dẹ̀ wá wò wípé òun ò kọ́gbọ́n nínú alákọ̀ọ́kọ́ o, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ lè kówó yín sí o. Àmẹ́wọ̀ tó gbọ́n pé ràbàrẹ̀bẹ̀ ìgbọ́n sì wà lára ẹ, má tún lọ yáwó kó tún bìlífù pé tó bá kó sí wọ́n máa release ẹ. Irọ́ ló ń pa o.
Ẹ tún wò.
Irọ́ ni wọ́n ń pa o.
Ṣé pé káwọn èèyàn má tẹ̀lé?
Ẹ má tẹ̀lẹ́nu o.
Bọ́ ní táwọn dẹ̀ fi ń yá àwọn èèyàn ni pé kán fi $200 sí.
Aláàjì, kí ló dé tí wọn ò ṣe release owó olówó? Wọ́n wá fẹ́ ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n náà máa
Tó bá máa ṣe release ẹ̀, 10 tó ní 10 million, wọ́n máa sọ pé wọ́n gbé limit sí, wọ́n á gba wá fún 2 million. Wọ́n á tún ẹ ariwo yẹn á tún lọ pé mo ti rówó mi gbà wọ́n, àwọn èèyàn á tún mọ̀ọ́mọ̀ tún kówó sí rẹpẹtẹ.
At the end of the day, wọ́n á tún lọ, wọ́n á tún shut ẹ̀ down náà ni.
Kẹ́fọ́ orí kí ni ẹ̀ mú dáadáa o.
Wọ́n á tún shut ẹ̀ down ni.
Wọ́n á tó shut ẹ̀ down.
Wọ́n máa shut ẹ̀ down, Aláàjì. Ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Gbogbo nǹkan yìí ló yẹ kí ìjọba kó sọ, kọjá káwọn èèyàn mọ̀ wípé irú bọ́yẹ ti jáde, bọ́yẹ ti fi léde yìí sìn, ó yẹ kí ìjọba take action straight. Ó yẹ kó ti revoke license wọn, kó dẹ̀ sọ fún wọn pé kẹ́ tó operate anything, ẹ wá report ní Àbújá, kó ìbá investigate wọn. Àmọ́ wọn ò ní ṣe yẹn. Tí ò yẹ kó máa lé kiri lọ́mọ máa lé kiri. Ẹ tí táyà ẹ̀ one out lọ́mọ máa kiri lójú pópó ọkọ̀.
Ok.
Alájì.
Ká padà sórí.
Wọ́n padà sórí ti ọmọ Kenya.
Ọmọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ tá a ló kù yẹn. Èyí tí mo fẹ́ ká gbé yẹ̀wò ni pé ikú tó pa pẹ̀lú ìwádìí tí wọ́n ṣe, ẹ̀sùn tí wọ́n fi kàn án òun ni pé wọ́n ní lójú òpó X ẹ̀, ṣé bí X yẹn ni Òun ni Twitter tẹ́lẹ̀.
Twitter. Bẹ́ẹ̀ni.
Àti lórí Facebook ẹ̀, wọ́n ní ó gbé nǹkan kan jáde. Ẹni tó wá jẹ́ igbákejì ọ̀gá ọlọ́pàá ní orílẹ̀-èdè Kenya, òun ló wá sọ pé ìtọ́mọkùnrin náà gbé jáde o, ó ló fi tàbùkù òun, ó dẹ̀ fi bà òun lórúkọ jẹ́. Ní wọ́n láwọn ọlọ́pàá handle ẹ̀, àhámọ́ ọlọ́pàá ló wá wà tí wọ́n fi ló kú. Ṣùgbọ́n wọ́n ṣàyẹ̀wò ikú ẹ̀, wọ́n dẹ̀ sọ pé àyẹ̀wò fi hàn wọ́n kò tí ì pẹ́ tó kú o. Wọ́n dẹ̀ ṣe ìwádìí ikú yẹn, wọ́n wá ní àyẹ̀wò tí wọ́n ṣe ó fi hàn wọ́n wípé wọ́n fọ́ nǹkan mọ́ lórí ni. Níta ṣe gbé ìròyìn orílẹ̀-èdè Kenya yẹn wáyé ni pé wọ́n ṣèwádìí ikú tó pa sí àgọ́ ọlọ́pàá, wọ́n dẹ̀ sọ pé ikú tó pa kò ń ṣe pé kàn kú síbẹ̀ lásán. Wọ́n ní tó ṣe ni wípé wọ́n fọ́ nǹkan mọ́ lórí. Máa fẹ́ ká fojú inú wo àyẹ̀wò tí wọ́n ṣe fún un tó fi hàn wípé wọ́n fọ́ nǹkan mọ́ lórí, àti àyẹ̀wò tí wọ́n ṣe fún Mohbad lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní ìwádìí ò rí nǹkan kan. Ṣé àgbẹ̀ tómi bá pààyàn lórí, àbí bóyá ata ló pa lórí, àbí bóyá ó fẹsẹ̀ kọ, àbí wọ́n ti ṣubú, ọ̀yẹ̀ kan ní à ó larí mọ́ gírí ni o.
Ó ṣe nǹkan kan ní.
Ṣùgbọ́n gbàtọ̀ wá níwádìí ikú ti Mohbad, kò rí nǹkan kan. Wọ́n ní kò rí nǹkan kan. Àtẹlẹ́yìí tó jẹ́ pé wọ́n ṣe láìpẹ́ ọjọ́ tí wọ́n dẹ̀ sọ pé àyẹ̀wò fi hàn àwọn wípé wọ́n fọ́ nǹkan mọ́ lórí ni. Ẹ jẹ́ á compare méjèèjì síra wọn.
Alájì, ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà tá a wà, orílẹ̀-èdè tó jẹ́ wípé ó máa ń jẹ́ kéèyàn ronú, ìlú téèyàn máa rí, téèyàn dẹ̀ máa wò pé àà, ṣé pé irú nǹkan báyìí ṣì ń ṣẹlẹ̀ nírú century yìí ni? Nígbà tá a ní one of the best doctors all over the world, tẹ́ bá dé Amẹ́ríkà lè ní àwọn ibì kọ̀ọ̀kan wà nínú àwọn wọ́ọ̀dù yẹn tó jẹ́ wípé ọmọ Nàìjíríà ló head bẹ̀, ọmọ Yorùbá for that matter. But àwọn èèyàn wa, wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Ṣerú Kenya la máa tún sọ pé wọ́n ní facilities jù wá lọ ni? Ṣé irú Kenya ò ṣèlú kékeré, wọn ò kéré nú ayé o. Àmọ́ ẹ wo population wọn sí population wa, ẹ wo development ìlú wa sílùú wọn.
Apọ̀ apọ̀ akí Grandma Awórìndé JP láti London pé wọ́n káàbọ̀ sórí ètò.
Alájì, Kenya wọ́n ti show wípé àwọn best ni wọ́n nínú ní Africa ń bí báyìí tó bá ti di wípé kó investigate criminal offence. Àmọ́ wa Nàìjíríà, irọ́ la máa máa wá kiri.
Ṣé ẹ mọ̀ pé àwa giant of Africa ni wá?
Ah, giant lọ bí ọkàn, Alájì.
A sì wá giant.
Kí Giant
Giant of lying.
Kí giant kó má tiẹ̀ lè rí autopsy èèyàn jáde, autopsy kó má rí nǹkan kan.
Wọ́n ní kò sí nǹkan kan tán rí ń bẹ̀.
Àmọ́ èèyàn tó kú of recent tí ò tiẹ̀ pé bíi ẹ̀ kíní tó ṣe
Ó kéré gan, bẹ́ẹ̀ ni, láìpẹ́ lẹ́nu ọjọ́ 3 yìí náà ni, ṣùgbọ́n wọ́n ti ṣe.
Wọ́n dẹ̀ rí nǹkan tó pa á.
Wọ́n ló fi hàn pé wọ́n fọ̀ nǹkan mọ́ lórí ni.
Ó de ká tiẹ̀ sọ pé bóyá wọn ò ṣe ẹ, bóyá wọn ò rí nǹkan kan lóòótọ́, ṣèbọn ní kó ń bleed, ṣé wọn autopsy náà tún kọ̀, kò sọ ìdí tó fi bleed, kò sọ ohun tó ṣe é. Alájì, bàbá làárọ̀ ọlọ́pàá fáwa ní Nàìjíríà, ẹ má yẹ ká purọ́ tanra wa, gbogbo wa náà dẹ̀ mọ̀.
Ẹ̀ẹ̀mejì dẹ̀ ní autopsy.
Ẹ̀ẹ̀mejèèjì yẹn irọ́ nẹ, Alájì, irọ́ ni. Ẹ̀ẹ̀mejèèjì tí wọ́n ṣe yẹn, irọ́ ni.
Ẹ má gbàgbé pé eléyìí tá à ń sọ ní Kẹ́ńyà yìí, ọlọ́pàá gangan làwọn aráàlú ń bá fa o.
Ló ń bá fà á.
Torí àgọ́ ọlọ́pàá náà ní ọmọkùnrin yẹn kú sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń pé ọlọ́pàá gangan làwọn ń bá fà ipe wọ́n gbọ́dọ̀ jẹ́jọ́ lórí ikú tó pa ọmọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pé tí Mohbad kò ń ṣe ọlọ́pàá là ń bá fà?
Bẹ́ẹ̀ ni.
Inú ilé tó kú sí láti ń béèrè pé kí ló pa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn eléyìí, àwọn àjọ tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, wọ́n ń bá ọlọ́pàá fà pé ọlọ́pàá gbọ́dọ̀ jẹ́jọ́ ẹni tó kú sọ́dọ̀ wọn.
Tó kú sọ́dọ̀ wọn.
Ọwọ́ àdìpọ̀ ọlọ́pàá gan wa ń sá kábàkàbàkàbàkàbà, wọ́n dẹ̀ ṣèwádìí.
Ẹ imagine pé tó bá jẹ́ Nàìjíríà ni, tó bá jẹ́ pé Nàìjíríà ni, wọ́n á pa, wọ́n á tún, wọ́n á dúró nídúró wípé àwọn ti pa.
Wọ́n dẹ̀ sọ tó pa.
Sí nǹkan tó máa ṣe.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ìlú tá ti bára wa náà ni, nínú Nàìjíríà tá ti bára wa. Ẹ wá ní giant of Africa ni wá, giant ni wá tá a tiẹ̀ tó jẹ́ wípé a dá síbì kankan.
Ṣùgbọ́n ọjọ́ kìíní yẹn ti pẹ́ tó ti máa ń sọ pé giant of Africa ni wọ́n.
Alájì, à ń ṣe giant of Africa mọ́, wọ́n ti gbà lọ́wọ́ wa tipẹ́tipẹ́.
Ẹ wọ́n ti change ẹ̀ nìyẹn.
Alájì, kì í ṣèmi mo change ẹ̀, Nàìjíríà fúnra rẹ̀ ti change ẹ̀.
Ara àwọn ò change.
Àwọn fúnra wọn ti change ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ohun tí wọ́n ń ṣe pátápátá, àrọ́mọdọ́ wọn máa jẹ́ ń bẹ̀.
Wọn á lọ́mọ yín á jẹ, ẹ ń bá ṣe rere, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Béèyàn ṣe kà, ọmọ rẹ̀ á jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀rọ̀ yìí.
Kí ni wọ́n fẹ́ sọ fún wa wípé ókè sìn, wọ́n ní wọ́n lọ ṣe autopsy lẹ́ẹ̀mejì ní Nàìjíríà, wọ́n ní wọ́n rí nǹkan kan. Àwọn ò sọ pé dandan dandan pé kán rí nǹkan, but no matter how the case may be, Alhaji, wọ́n máa rí nǹkan kan. Wọ́n máa rí nǹkan kan. Wọ́n ò tiẹ̀ wá rí, so wọ́n ò rí anything tó pertain mọ́ pé bóyá nǹkan báyìí ló ṣe, bóyá nǹkan báyìí, bóyá ó wúkọ́ kú ni o, bóyá ó pẹ̀jẹ̀ kú ni o, bóyá òtútù ló mu jù ni o. Alhaji, kíní yìí ó rí ẹ̀ gan, ó wà glaring gan. Kẹ́ńyà lẹ́ńlẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ wà successful, wọ́n dẹ̀ ní wọ́n fi nǹkan gbá orí ẹ̀ ni.
Kódà, wọ́n ṣèwádìí. Wọ́n ní ìwádìí tán ṣe lórí òkú ẹ̀.
Tó bá jẹ́ pé Nàìjíríà ni.
Ó fi hàn Wọ́n ló fi hàn wípé wọ́n fọ́ nǹkan mọ́ lórí ni.
Tó bá jẹ́ pé Nàìjíríà ni, wọ́n máa sọ gbogbo kinní yẹn nù ni. Òkú yẹn gan, wọ́n á sọ pé àwọn wà lọ́ndà investigation ni, àwọn ò mọ̀ nǹkan tó ṣe, wọ́n á parọ́ ṣáá ni. Àmọ́ àwọn èèyàn wa yìí, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run kó máa wà lọ́kàn wa, torí pé ó ti jọ́ mọ kápẹ́ńtà ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bí mo yẹ máa ń sọ, ṣé tó bá jẹ́ pé ọmọ olówó gan.
Ah, kò ní í sì bẹ́ẹ̀ tó bá yẹ pé ọmọ olówó ni.
Tó bá jẹ́ pé ọmọ olówó kan àbí, ok, mo wo kankan lórí social media lọ́jọ́ òun bí báyìí, woman yìí lórí Wazobia FM, ó máa ń ṣiṣẹ́ ń bẹ̀, Mọ́túndé.
Èyí ní Wazobia.
Ní Wazobia FM lẹ́kọ̀ọ́.
Ok.
Wọ́n ní èèyàn kan kọjá, àwọn ọlọ́pàá ṣá block ọ̀nà. Ọmọ ìwà ni à lẹ́ẹ̀ lédi wa ni àwọn ò lọ ní direction tàwọn kìnìún. Wọ́n ní kí wọ́n ṣàdúró, òun dẹ̀ ní kí driver òun kó drive lọ.
Pé kó má dúró fún ọ.
Kó má dúró fún wọn. Wọ́n ní the next thing ni pé wọ́n gbá mọ́tò wọn, wọ́n dẹ̀ dá wọn dúró, wọ́n dẹ̀ ní wọ́n máa arrest kìnìún.
Until tí woman yìí lọ live, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé Sanwó-Olú out, pé kó wọ àwọn tó kó sí, àwọn tó pè lọ́lọ́pàá, pé kó safeguard àwọn.
Owó tó ń fi wọ́n pa.
Tó ń wo tútù, kó wo tútù wọ́n fi wọ́n pa.
Lójú pópó.
Lójú ọ̀nà. Aláàjì, àwọn èèyàn yìí, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ wípé wọ́n ń ba future Nàìjíríà, wọ́n tiẹ̀ ti bà á jẹ́ pátápátá. Wọ́n ti bà future Nàìjíríà jẹ́ pátápátá.
Sáwọn ọlọ́pàá?
Àwọn ọlọ́pàá. Mi ní parọ́ fún yín, wọn ò wá jẹ́ ká ní believe nínú wọn mọ́.
Ó ń kó àwọn èèyàn lóminú.
Ìdí tí mo fi ń wà lórí àwọn ọlọ́pàá ni wípé torí tẹ́lẹ̀mí màmá sọ wá ní sáwọn ní medical doctor, sáwọn ní kinní kan tí wọ́n gbé autopsy lọ, tí wọ́n mú kinní wá. Alájì, ta ni ò mọ̀ wípé gbogbo iṣẹ́ ẹbí tó bá fẹ́ ṣe, ọlọ́pàá ló máa wà in charge ẹ̀? Gbogbo iṣẹ́ ẹbí tí wọ́n bá fẹ́ ṣe, ṣé wọ́n gbé wọn ṣépè gan ni? Ẹ wo Kẹ́nyà yẹn sìn, ọlọ́pàá ni wọ́n ń fight báyìí o.
Ọlọ́pàá náà bá fà á torí pé àgọ́ ọlọ́pàá lẹni yẹn kú sí.
Ọlọ́pàá, ó ṣe jẹ́ pé àwọn nìkan ló máa ní problem tó jẹ́ wípé àwọn èèyàn kan máa wò pé náà kíní ti pọ̀ jù. Àwọn èèyàn yìí, ìṣẹ́rí ìjọba, màá kọ̀ rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n wípé wọ́n ní láti sanitize àwọn industry, àwọn iṣẹ́ kan bí iṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní láti sanitize properly. Wọ́n ní láti sanitize the medical department wa ní Nàìjíríà. Àwọn medical practitioners wa, wọ́n ní láti sanitize wọn. Ṣé Nàìjíríà tá a wà tó jẹ́ wípé tẹ́ bá lọ general hospital, general hospital tó jẹ́ pé tìjọba ni, gọ́ọ̀mẹ̀ntì, àwọn dókítà fúnra wọn lọ́mọ máa refer yín sí private hospital. Àwọn ọlọ́mọ máa refer yín sí private hospital tiwọn. Wọ́n á níyẹn gbogbo ohun tó fẹ́ lò kò sí níbẹ̀ yẹn, ẹ àfi tẹ́ bá lọ bíbà ẹ̀. Ní Nàìjíríà tá a ti bára wa nìyẹn. But mostly náà, a máa ń blame àwọn ìjọba, Alájì. Àwa èèyàn gan ò dáa.
Èèyàn tá a wà nílùú.
Àwa èèyàn tá a wà nílùú, gbogbo ẹ̀ ìjọba kọ́ ló máa ṣe fún wa. Nàìjíríà náà ti wá di wípé wọ́n ń dúró de ìjọba, ìjọba láti ṣe gbá, ìjọba láti. Ẹ jẹ́ kí kinní kó bẹ̀rẹ̀ látòrí wa.
Ẹ bá dẹ̀ lórí ìjọba bí ìgbà téèyàn ò ní kan ṣe ni.
Ẹ jẹ́ kí kinní kó bẹ̀rẹ̀ látòrí wa. Táwa náà bá ń ṣòtítọ́, tá à ń ṣòdodo, kò sí nǹkan tíjọba fẹ́ ṣe, gbàgbé.
A jẹ́ pé ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò oríṣi méjì ni o. Ká tó lọ sọ́dọ̀ ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká sáré ṣàlàyé nǹkan tá à ń gbé yẹ̀wò fún yín. Ọ̀rọ̀ méjì tá a gbé wá sórí ètò, méjèèjì ló bá ìròyìn jáde. Ìròyìn tó dẹ̀ bá jáde, bó ṣe gbé jáde òun náà la ṣe sọ. Alákọ̀ọ́kọ́ ni pé CBEX, kíní business sogúndogójì ọjọ́ sí tó kó àwọn èèyàn sí wàhálà tí wọ́n ní wọ́n sá lọ kúrò Nàìjíríà, wọn ò rí wọn mọ́. Wọ́n ní CBEX ó tún ti padà dé o. Wọ́n dẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ní wọ́n ń fojú rí owó wọn, wọ́n ti ń fojú rí lórí íńtánẹ́ẹ̀tì, ṣùgbọ́n owó náà ò ṣeé gbà. Àwọn CBEX wọ́n wá sọ fáwọn èèyàn pé bá fẹ́ rí owó wọn gbà, owó tí wọ́n ń wò yẹn, wọ́n ní kán tó rí gbà, àwọn tó bá jẹ́ pé owó wọn ó tó $1,000 lọ sókè, wọ́n láwọn àjọ CBEX ní kán fi $200 ránṣẹ́ sáwọn kán lè bá rí owó wọn gbà. Ẹ bá dẹ̀ jẹ́ pé owó tó fẹ́ gbà kò tó $1,000, wọ́n ní káwọn yẹn fi $100 kán fi ránṣẹ́ sáwọn. Ìyẹn bẹ́ẹ̀ lórí ti CBEX. Kí ni èrò ọkàn yín lórí ọ̀rọ̀ CBEX yẹn? Ṣé káwọn èèyàn tó máa kówó sí lọ ni kán lè bá rówó títẹ́lẹ̀ gbà, àbí báwo? Ẹlẹ́ẹ̀kejì òun ni ọ̀rọ̀ ti ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní orílẹ̀-èdè Kenya.
Níbi tí wọ́n ti sọ pé ọkùnrin kan tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ló fi nǹkan kan sí ojú òpó X rẹ̀ àti Facebook rẹ̀. Wọ́n nígbà tó fi bẹ̀, ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Kenya, wọ́n ló sọ pé ọkùnrin náà ó tàbùkù òun, wọ́n sì gbé àgọ́ ọlọ́pàá tó wà ibẹ̀ ni wọ́n ló kú sí. Ṣùgbọ́n láìpẹ́ ọjọ́, wọ́n lọ ṣe àyẹ̀wò fún òkú rẹ̀. Àyẹ̀wò dẹ̀ fi hàn gbogbo èèyàn wípé wọ́n fọ̀ nǹkan mọ́ lórí, òun ló ṣokùnfà ikú rẹ̀. Àwa ń kọ̀ǹpìẹ̀ àyẹ̀wò tí wọ́n ṣe fún un ní kòpẹ́kòpẹ́ tí wọ́n sáré ṣe àyẹ̀wò náà fún un, tí àyẹ̀wò sì jáde tó sì fi hàn wípé wọ́n fọ̀ nǹkan mọ́ lórí ni. Òun la fi ní ẹjẹ́ àgbéyẹ̀wò sí àyẹ̀wò tí wọ́n ṣe fún Mohbad tí wọ́n ní àwọn ò rí nǹkan kan. Àwọn ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò nìyẹn o. Àwọn ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò lórí ètò òun nìyẹn.
Mo kí gbogbo ilé.
Ẹ já lọ sọ́dọ̀ àwọn ará ẹ ló mà.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kí yín o.
Ò ṣé ẹ TJ of Ghana tìgẹ́ ẹ Jídé Bajé.
Bẹ́ẹ̀ni.
Ayébọ̀ Alhaji, mo kí gbogbo àwa bíi KH Radio.
Yes ma.
Ṣé ẹ rí àwa ọmọ Nàìjíríà, olójú kòkòrò ni wá, olójú kòkòrò olè, alápá máa ṣiṣẹ́. Ẹni bá ti ń wọ̀fà, ó gbọ́dọ̀ wòfò. Àbí kò yé yín?
Ó yé wa.
Òun lọ̀rọ̀ tíbẹ̀ sí nǹkan kan ò dẹ̀ kí ń kọ́ wọn lọ́gbọ́n nílé ayé wọn. Ṣé mọ̀ pé látòrí 419 náà ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Látòrí adigunjalè náà ti bẹ̀rẹ̀. Ìgbà kan mọ̀ pọ́wọ́ pálábá wọn ségi ní adigunjalè, wọ́n yí sí 419. Ìgbà kan mọ̀ pọ́jà 419 kùtà, wọ́n yí sí MMM.
MMM.
Ìgbà kan pé ọjà MMM kùtà, òun náà tún wá yí sí Sí tíbẹ̀ sí síbẹ̀ náà, orí àwọn ọmọ Nàìjíríà, orí wọn kú, orí wọn dọ́ta, orí wọn ò pé.
Síbẹ̀.
Lẹ́yìn síbẹ̀ sí nìsín, tán bá tún dà míì kalẹ̀, tán bá tún pè lórúkọ
àti tó máa dáhùn tó fẹ́ lọ ṣe.
Wọ́n tún máa rọ́ gìrìgìrìgìrì lọ́bẹ̀ ni. Ìwé mọ́ ti sọ lọ́wọ́ aláìní là á ti máa gbà fáwọn tó ní orí wọn ti kú. Eléyìí Táyé Kọ́rẹ́ǹsì tó gbé 10 million tó lọ gbé jù dànù síbẹ̀ tó wá ń sọ, ṣé tó bá ọ̀rẹ́ ẹ̀ ló fà á lọ́bẹ̀, ṣé tọ̀rẹ́ ẹ bá ní kó lọ fọwọ́ kọwọ́ bọná tó ń wo náà bẹ́lẹ̀ á lọ kọwọ́ bọ̀ àbí? Ẹni tó ní 10 million yẹn kò lè fi máa wá business kan ṣe káwọn èèyàn míì kan tó máa benefit ní ara wọn. Nǹkan tó ń fowó wọn ṣe kò tíì tó ní. Àwọn yẹn náà, olórin yẹn kọ́ ní àfowó mugun jàrósàn. Mugun ni wọ́n, mugun gidi. Business táwọn yẹn fowó wọn dálẹ̀ báyìí kò tíì tó, wọ́n tó fẹ́ padà wá gbà míì sí. Ẹ tún rí nísìnyí, wọ́n á tún ṣubú sí gbogbo wọn, á tún lọ máa $100, wọ́n á tún lọ máa wá $200 láwọn wèrè dàdàndínrógó. Èmi ò mẹ́ni tó mi mẹ́ni tó fi ṣayé àwa ọmọ Nàìjíríà bẹ́lẹ̀, àgàgà àwa ọmọ Yorùbá ni. Mi mẹ́ni tó kó bá lé ayé wa tó tẹ́lẹ̀ yìí o. Tó bá wù wọ́n kán túbọ̀ lọ máa kówó wọn sí, kí Sátánì ṣe wọ́n kán túbọ̀ tún lọ máa larí mọ́ wàhálà tí wọ́n nìyẹn. And then ìjọba tẹ̀ ń wò yìí, gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ níjọba Nàìjíríà ń lọ́wọ́ sí. Nígbà tó ó níye percentage náà tó máa lọ sọ̀dọ̀ tí wọ́n bẹ̀. Ṣé àwọn síbẹ̀ sí, ṣé wọ́n burúkú ju àwọn tó ń géré èèyàn Boko Haram tán gba ransom lọ́wọ́ èèyàn? Ìjọba ò rí nǹkan kan ṣe sí ẹ́ síbẹ̀ sí náà wá rí nǹkan ṣe sí. Nígbà tó jẹ́ pé gbogbo wọn ló ń jẹ inú ẹ̀, gbogbo wọn ló jọ ń hùwà bàjẹ́. Giant of olè ni wọ́n. Giant of oníjìbìtì èsì, giant of Nàìjíríà kankan, giant of thief ni wọ́n. Ìgbà náà pè à ń jalè àwọn ará ìlú. Àwọn tó lù ní táwọn síbẹ̀ sí lù ní jìbìtì tó ní kán tó máa kówó wá, tó tún wá ń ṣòwò tó owó wọn fún wọn lórí íńtánẹ̀tì. Ṣé kò yẹ kán ti mọ̀ pé irọ́ lélẹ̀ tó bá dé? At least ó yẹ kán lè jẹ́ kán
Ẹgbẹ́ sẹ́yìn lọ sẹ́yìn.
Ó yẹ kán lè jẹ́ kán gbà nínú, ó yẹ kán tẹ̀lé san half owó wọn fún wọn, half owó tó ní kálukú kó bá ní síbẹ̀. Kì í ṣe pé kó yẹ kán sọ pé kán tó wá máa fi kún, kán tó wá máa fi kún. Ẹni bá kù kó lọ larí mọ́ o.
Wàhálà tí wọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ kìnnìkan ni wọ́n ṣe ní Kenya, ara ẹ̀ tí níjọba gidi wa náà ni. Àdé gan àti ẹ̀wà mẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀, ṣé wọ́n rí èèyàn kan ti ṣe àyẹ̀wò fún lẹ́yìn tí Mohbad báyìí, tó ti ṣe pathology fún, tó ti ṣe gbogbo ẹ̀ fún lẹ́yìn tí Mohbad, ṣé wọ́n rí? Àmọ́ ẹ̀ṣẹ̀ tí àmẹ́ni tí Mohbad ṣẹ̀, bóyá Sanwó-Olú ló ṣẹ̀ o, bóyá Tinubu ló ṣẹ̀ o, bóyá Ẹlẹ́gùṣì ló ṣẹ̀ o, tó wá gbé sábẹ́ gbogbo wọn o, torí kákọ̀sì kan sì ní gbogbo wọn tó jẹ́ ká rójútu ọ̀rọ̀ Mohbad. Kì í ṣe pé bóyá wọn rí kankan lára autopsy tán ṣe fún Mohbad báyìí. Gbogbo wọn, wọ́n dọwọ́ bò mọ́lẹ̀ ni, wọ́n dọwọ́ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n bọ́ba ayé ò lè mú wọn, tọ̀run máa mú gbogbo wọn. Àtàwọn tán ní wọ́n ṣe test tán gbérọ́ jáde, wọ́n ti gbàgbé pé ọjọ́ kan ń bọ̀, ilẹ̀ máa mọ́ bólóró wọn, tómi máa gbẹ́lẹ̀ ní ẹja gbogbo wọn. Wọ́n ti gbàgbé ọjọ́ bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Wọ́n ti gbàgbé ọjọ́ yẹn. Iṣẹ́ tó ní kálukú kú bá gbélé ayé ṣe, òun ló máa kẹsàn-án, either good or bad ni. Àtàwọn tó dáwọ́ jọ pọ̀ tán gbéṣẹ́ Mohbad rán, tán jíṣẹ́, gbogbo wọn ló jọ máa jẹ, wọ́n jọ máa jẹ breakfast wọn.
Àmín.
Àtìyàwó gan tó jẹ́ pé wọ́n pa ọkọ ẹ̀ lójú ẹ̀ tó lè sọ̀rọ̀, àtàbúrò tán pa ẹ̀gbọ́n ẹ̀ lójú ẹ̀ tó lè sọ̀rọ̀, àti ìyá àti bàbá àtẹ̀gbọ́n tó mọ kú tó pọ̀ mọ́ wọn, tán fabẹ́rẹ́ rán ẹnu wọn kò tán lè sọ̀rọ̀, gbogbo wọn ló jọ máa jìyà wọn.
Àmín.
So alágbára Ọlọ́run, a máa rí justice fún Mohbad. Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣé gan mà, ẹ ṣé, adúpẹ́ mà, ẹ ṣé gan mà.
Kí lẹ rí sí?
Ọ̀rọ̀ tí màmá sọ, ọ̀rọ̀ gidi ni.
Ẹ rí pé Èkìtì lápá ọ̀dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́gbọ́n àgbà, ẹ̀gbọ́n àdúgbò, ẹ káàbọ̀ sá o. DJ Babjé.
Bàbá.
Ó wà important, gbogbo ayé ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa ni ẹ o.
À ń gbọ́ yín o.
Àgbọ̀yìn dáadáa o, àmọ́ tó ṣẹlẹ̀, oyin ò jáde, ohun ẹ̀kọ́ nínú nínú.
Ibi tẹ́ wà yẹn, ariwo pọ̀ ń bẹ̀.
Ariwo wà ń bẹ̀.
Kò tí ì ṣe.
Ó ti ń wá díẹ̀ díẹ̀.
Orin tó play bẹ́ẹ̀ là ń gbọ́, bí orin church àbórin ibì kan, orin yẹn là ń gbọ́. Ẹ̀hẹ́, ó yẹ sọ̀rọ̀ DJ Babs.
Bàbá.
Wọ́n padà screenshot yín, ó wà important, ẹ máa jẹ kankan. À ń gbọ́ yín, kò tí ì clear. Ah, ìbò kò rí bẹ́ẹ̀, àwa rí yín, wọ́n ti rẹ́yìn ọ̀rẹ́ di kílẹ̀ gbọ́. Kò dẹ́gbọ́n ẹ̀gbọ́n ọjọ́ ṣẹlẹ̀.
Ẹ ó máa lọ fà.
Ẹ̀hẹ́, ibi tí wọ́n wà yẹn.
Ariwo yẹn pọ̀.
Orin là ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ariwo yẹn pọ̀.
Bóyá kẹ́ ẹ súnkù níbi tó nìyẹn wà.
Ṣe rí ọ̀rọ̀ tí màmá kìíní sọ.
Èkìtì.
Hello sir.
Báyìí kọ́.
A ti ń gbọ́ yín báyìí.
À manage ẹ̀ báyìí, ó sì wà manageable náà ní báyìí, bókẹ́ wá sọ̀rọ̀ òkè.
Ok, mo kí gbogbo lé o.
Ẹ̀hẹ́n, ó ti wà òkè báyìí.
Mo dẹ̀ kí SAN, Senior Advocate of PH, mo kí Grandma, mo dẹ̀ kí Lọ́lí Mama, Ìyá Èkìtì, Ìyálóde, Ẹ̀gbọ́n Abdullahi, everybody, mo kí gbogbo alápapọ̀ o.
À ń gbọ́ yín.
Adẹ̀ kú akúpalẹ̀mọ́ ọjọ́ bíi Lọ́lí Mama, Ọlọ́run ayémọ́jọ́rú láyọ̀.
Wọ́n gbọ́ yín.
Àmín o.
Torí Aláàjì, ọ̀rọ̀ tí Bex tẹ gbé wá, ṣẹ́rẹ́ àwa youth Nàìjíríà, olùsí ló pọ̀ nù wa. Ṣé ó yẹ káwọn people yẹn tún padà wá kó tún máa sọ pé lọ́wọ́ kan máa fi $200, $100 wá fi sínú àkáǹtì kó tún lè gbówó wọn? Ṣé ó yẹ kó tiẹ̀ fàyè lẹ́ẹ̀kẹ́ nìkan jáde wá sọ̀rọ̀?
Ní tí wọ́n sọ gbọ̀ngàn náà nìyẹn.
Pẹ̀lú adúrú nǹkan tí wọ́n fojú ṣẹ́rí, I don't just understand what is going on with Nigerian youth. Kò yé mi bó ẹ wò àárín yẹn, mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ bọ̀. Ṣẹ́rí ti issue ẹni tí wọ́n pa ní Kenya, tí wọ́n dẹ̀ tọ́tọ́ wọ́n rí i pé wọ́n fọ́ nǹkan mọ́ lórí ni, Alhaji, similar pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ Mohbad náà ni. Ẹ bá wo àwọn current picture ẹ̀kọ́ táwọn kan post síta, ẹ máa rí pàkọ́ ọmọ yẹn nígbà tí wọ́n lé ẹ̀ sórí stretcher.
Bóyá stretcher ambulance tí wọ́n kọ́kọ́ pè wá ní o, I don't know. Ẹni pé níbi ìpàkọ́ ẹ̀, ó sì dirun, but wọ́n fà ibẹ̀, wọ́n plaster ẹ̀. Kí ló kọ́ sí plastering ìpàkọ́ yẹn? Now, if truly pé wọ́n ṣe autopsy, kí ló tí autopsy ò fún wa ní reason tí pàkọ́ yẹn ṣe tó fi plaster, pé kí ló ṣẹlẹ̀ sí pàkọ́ yẹn? Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín o.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́. So mo sọ fún mo ti sọ ní pé ṣe rí autopsy tó lọ ṣe, wọn ò ṣe autopsy pé láti rí òkodoro kan tó pa wọn yẹn o. Wọn autopsy tó ṣe ni pé bóyá poison ló jẹ. Ìgbà tó mọ́ lọ́mọ òde jẹ poison, autopsy sọ pé poison ló jẹ, but tí ò bá jẹ poison, ó náà kankan bí tí kí ni bá tún kárì pé nǹkan báyìí ló ṣe kó pàtẹ́kọ̀ bá ṣe necessary autopsy. So àwọn pẹ̀lú kan sí bàbá yìí wá sọ ní Arise TV ń jọ yẹn pé result tí private wọn gbé jáde, ó wà far better than tí gọ́ọ̀mẹ̀ntì ṣe. Aláàjì, kí ni ìyàtọ̀ ọdún méjèèjì?
Kí ni ìyàtọ̀ nu méjèèjì? Because wọn àwọn méjèèjì jọ rí nǹkan kan ni.
Presenter yẹn wá pè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tẹ́ ẹ rí nínú private tó fi supersede ti government? Wọ́n wá ní wọ́n rí i pé a lot of paracetamol wà nù body ẹ̀. Ṣé tó ṣe kú pa nìyẹn?
Wọ́n láwọn ẹni wọn jọ rí nǹkan kan náà ni.
Àwọn jọ rí nǹkan kan ni.
Kódà kéèyàn rí oògùn ara ríro nù ara rẹ̀, kò sí nǹkan kan.
Wọ́n ní a lot of paracetamol lára ẹ̀. Ẹ̀kọ́ tí à ń wíru, wọ́n ń wíru bí wọ́n ti máa mọ̀ pé joint work ní gbogbo nǹkan tó ń ṣe. Àwọn people ti move on ti pẹ́, wọ́n kàn ń káàjọ wa ni. Mohbad ṣubú, ó forí lálẹ́ ni. That's the simple truth. Ta ló tì tó fi ṣubú, tó fi forí lálẹ́? Ẹni tá nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Kí ló pọ̀ sí ìjà tó fi jẹ́ pé prompt tó fi forí lálẹ́? Nǹkan tá à ń wá nìyẹn. But gbogbo wọn cover up òótọ́ ọ̀rọ̀, wọn fẹ́ kó ṣí jáde. So Nigeria will never work like that of Kenya, because àwọn citizens Kenya, wọn wà foolish like citizens of Nigeria. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ti hábọ̀ wa, wọ́n ti kó wa sínú cage, àti ìrẹ̀dí àti jára wa gbà. So a depend lórí nǹkan tó bá fún wa, a lè jà fúnra wa. Problem tó ń tà ń fèsì ìlú yìí nìyẹn, and we will keep on doing this same thing. Àwọn máa wà lóko ẹrú for the entirety ni. So submission mi ni, Alhaji, lẹ́ni o. Ẹ ṣe kó máa bá program bọ̀.
Ẹ ṣe gan sa.
Ẹ ṣé gan ni sà.
Ẹ yóò tiẹ̀ ní nǹkan kan tẹ́mi mo tí mo rí kọ́.
Tẹ ẹ rántí.
Ẹ ṣe bọ́ ní nọ́ọ̀sì gan fún ní abẹ́rẹ́ tetanus.
Bẹ́ẹ̀ ni.
Ó wà lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pé abẹ́rẹ́ tetanus ní nọ́ọ̀sì fún. So autopsy ò rí wípé tetanus injection wà nù ara ẹ̀.
Paracetamol lórí.
Paracetamol ò rí, Alájì. Ẹ̀dẹ̀ ń retí wípé ní Nàìjíríà, we are giant of Africa.
Alhaji ló sọ bẹ́ẹ̀.
Tí wọ́n ti ń sọ tipẹ́ yìí.
So autopsy ò rí wípé tetanus injection wà nù ara ẹ̀, bọ̀ ó rí paracetamol.
Hello, kódà kéèyàn rógun ara ríro.
Àbí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o, Alhaji.
Yanyan tù.
Yányán tù.
Yanyan tù. Ayé kò tọ́ tù.
Thank you, thank you, thank you. Ṣé Alhaji yìí, àjọbọ̀ wà ara wa ni, kò sí problem.
Ẹ nígbà wo ń dá sọ́rọ̀ ẹ̀yin méjèèjì?
Ẹ̀yà gbé kìíní gbé.
Àjọbọ̀ wà ara wa ni, kò sí problem.
Kásá nìyẹn yan, kásá nìyẹn yan sá yan yan sá.
Èmi ṣàkíyín. Èmi ṣàkíyín.
Àwa náà kì í pẹ́ káàbọ̀ sórí ètò. A kì í nítorí pé ọ̀túnba gbogbo lé ní.
Thank you, thank you. A kó ètò, a kó gbìyànjú. DJ Babs
Àwa nìyẹn bàbá.
Akúṣẹ́. TJ of Ghana, ayé gbẹ̀ngbẹ̀ in absentia. In absence. Mo kí gbogbo lé o, mo kí gbogbo lé pátápátá. A kú ètò, a kú gbìyànjú. It's just so pathetic. Bàbá ń sọ̀rọ̀ Nàìjíríà. Just like bí tí Mr. Ayékòótọ́ wọ́n ṣe sọ ń sẹ̀yìn. Very, very àwọn we will just be calling ourselves Giant of Africa. Bàbá Mr. Kí lorúkọ yẹn? Giant of Africa kí ni? Ibo láti àwa tá a jà kankan jí tó bẹ̀rẹ̀ kínní yẹn gan sẹ̀ bá àjí kankan, à ń pera ní odindi giant. Ẹ wo irú nǹkan tẹ sọ yìí ń sìn. I mean, kò síbi tí wọ́n ti kí ń play bí káwọn èèyàn máa play nǹkan. Ó wà ní Amẹ́ríkà bíbá yìí náà tó máa, but àwọn èèyàn tó bá ń play nǹkan, wọ́n máa ń jẹ.
Ẹ rí àwọn èèyàn tó play kan mo ṣe ń wo news, ẹ rí èèyàn tó ẹ lè rẹ́ lómi tó jẹ 700, ẹ̀rẹ́ ẹlòmíì lè jẹ $700,000. Kó ó ṣe gbogbo bọ́yẹn ń jẹ́ náà nìyẹn, bọ́yẹn ń jẹ́ nìyẹn ọ̀bọ̀. Ẹlòmíì òun lè jẹ 150, wọ́n máa ń jẹ́ mọ́ra wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan rẹ̀. But ọ̀rọ̀ Nàìjíríà yìí is just so pathetic. Kẹ́rí nǹkan tó wà ń bẹ̀ yẹn, kíní yẹn ó lọ generally. Kẹ́rí mi ò kí ń fẹ́ sọ àwọn slang mi, but máa sọ eléyìí. Ṣé kíní yẹn ó lọ far gan bọ́yẹn máa sọ yẹn Ó lọ
Ó lọ fà, ó lọ fà.
Ìyẹn náà dà
far.
Ó lọ
tó máa jó tètè yé wa nìyẹn. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn máa jẹ́ kó tètè yé wa.
Yes, kíní yẹn ó lọ far gidi gan because ẹ rí selfishness most of gbogbo àwọn tí ẹ wò èmi, ọ̀rọ̀ tèmi kàn máa ń rí bákan ni. Àtẹ̀yàn tó lọ kọrin, àtẹ̀gbọ́n máa tó lọ kọrin tán ní àwọn lọ ń kọrin fún èèyàn tí àwọn èèyàn tó gbé nǹkan wá bá wọn. Tẹ́yìn tí mo ṣe wà yẹn, ẹ kàn máa sọ pé ọ̀rọ̀ tèmi dàbí bákan ni, tèmi yé mi, bó dẹ̀ ṣe yé mi nú ẹ̀sẹ̀. Tó bá sọ pé wọ́n gbé nǹkan wá bá yàn, ẹ jọ, ṣé wọ́n gbébọn sórí èèyàn? Nǹkan téèyàn bá lè sọ fún mi wípé wọ́n gbébọn sórí mi o ni mo fi ṣe o, fine, mo máa gbà pé wọ́n force ẹ ṣe kinní yẹn. Nígbà tó gbébọn sí ẹ lórí, o ò ní choice náà.
No.
Àbí ìyẹn o ò ní choice tó gbébọn sí ẹ. Irú máa tó ní wọ́n gbé wọ́n ní àwọn èèyàn kan wá bá wọn tó ṣẹ́ni. When people be responsible for their actions, nǹkan tó ṣe ilé ayé yìí ó máa wà a little bit more better.
That is it.
Ọmọ mi máa ṣe nǹkan, á lọ gbélé ìyá ẹ lórí. Ẹlòmíì máa ṣe nǹkan, á lọ gbé bàbá ẹ lórí. Bàbá mi máa ṣe nǹkan, á gbélé ọmọ lórí. Èèyàn kan ló lọ fowó ta tẹ́tẹ́ báyìí sí yìí tó ń gbélé èèyàn kan lórí. Àlàyé ẹ̀yin ilé lọ commit ara yín fún ara yín, no problem.
Bẹ́ẹ̀ni.
Èdè kò sí pé èèyàn kan lọ kàn án gbébọn sí yín lórí. Ẹ wo ọ̀rọ̀ bàbá Mohbad náà, ìgbà táwọn èèyàn sọ pé à mo mọ̀ pé aláàjì ẹ̀yin náà ẹ fẹ́ tètè ẹ, in fact sí ìgò di báyìí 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 báyìí, mi ò rí yín kẹ́ sọ ẹ kéde kan báyìí kẹ́ pé bàbá Mohbad out rí. Mi ò rí yín, bóyá ẹ ti wá pè rí pé mi ò mọ̀ o.
Maturity là ń lò, à ń lo maturity ni.
Which is okay, which is okay.
Maturity là ń lò.
Which is okay, because wọ́n ṣe everybody ló máa rí bí irú èmi náà kò ń ṣe pé mo mọ̀ ṣe jù àwọn tó ń ṣe kọ́kọ́. That's why tó yẹ jẹ́ pé ká ní different different pattern. Ẹ máa wo bàbá Mohbad yẹn náà, ibi tí mo ti lọ ní pé ìgbà tí bàbá yẹn náà ń hùwà burúkú, tí bàbá yẹn ń hùwà burúkú, tó ń hùwà òṣì, ìwọ̀ òfò tí bàbá yẹn ń hù káàkiri, àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń fún wọn chance náà nìyẹn, báwọn èèyàn ṣe ń fún wọn lẹ́ excuse. Ẹ lágbájá kan ni ó ń sọ̀rọ̀ fún bàbá Mohbad, lágbájá kan ló ń confuse wọn, tàmẹ̀dù kan ló ń confuse wọn, kíní kan ló ń confuse. Kò sí anybody tó ń confuse anybody. Kò sí ṣẹ́rí tí gbogbo wa bá ti mọ̀ wípé kò sí anybody tó ń confuse anybody, ó súnmọ́ kó ní kálukú máa dìde, kó máa own up to their mistake, kó dẹ̀ máa correct ara wọn. Gbogbo àti kíní ṣé gbogbo ibi tí mo ti sọ pé kíní yẹn lọ fà lọ́dọ̀ tèmi ni wípé keyword ọ̀rọ̀ kan tí mo mú látara kíní, mi ò tẹ̀ mọ nǹkan tó ń porúkọ kíní yẹn náà tó kó wọn lọ, bóyá Zelle ni àbí kíní kan, mi ò mọ nǹkan tó ń porúkọ kíní yẹn. Ẹ̀hẹ́, síbẹ̀sì tó tún sọ pé kọ́ máa mú aláàjì, I will not be surprised one bit tí bá tó ráwọn èèyàn tó lọ san $100 àbí $200 yẹn tó tún fẹ́ fi gba 200 yẹn. I will not be surprised.
Ah.
There are some things that there are some things that are called is too ṣe kinní kan to be true.
Wọ́n á kó wọn tí wọn kò tún lọ lọ́dọ̀ tèmi o.
It's too, ìgbà míì nǹkan mi àti wà too good to be true. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó, jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó. Èèyàn kan tá a jọ ṣe business kan papọ̀ of recent tó sọ fún mi pé èèyàn kan wà tóun mọ̀, tóun dẹ̀ ti ṣe rí, tó wà very very trusted person. Òun èèyàn tó tóun bá fún ní $1,000 in a week, ó máa di 2,000. Tóun bá fún ní $2,000 in a week, ó máa di 4,000. Any amount téèyàn bá kólẹ̀ in a week. Ó dẹ̀ ṣàlàyé business tí wọ́n máa lọ fowó yẹn ṣe fún mi. It sounds so good, so interesting. Irú báńkì wo lèèyàn fẹ́ kówó sí téèyàn lè sáré rówó yẹn padà? Aláàjì, mi ò ṣe, mo jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ ara mi, bó jẹ́ $2 ló wà lọ́wọ́ mi, ẹ jẹ́ n ra máa manage ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ń sìn òun ń sìn èèyàn tó mọ̀ ni o.
Ó máa àwọn owó yẹn máa ní fọkànbalẹ̀ nú. Á ní fọkànbalẹ̀ nú.
Ó ti yẹ yín, èèyàn ohun mi ò ẹ má ẹ mi ò purọ́ fún yín, ohun mi ṣe bó ṣe fi lọ̀ mí o. Bóyá òun tèmi dẹ̀ mọ̀, èèyàn gidi lòun, èèyàn gidi lòun tèmi mọ̀ o. Màá tún ẹ mọ̀ pé màá tún wá máa wò pé àṣóhun máa fẹ́ purọ́ fún mi ní èèyàn tó jẹ́ èèyàn gidi tí mo mọ̀ láti jọ ṣiṣẹ́.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ tẹ̀lẹ́nu.
Àwọn tẹ̀lé o.
Síbẹ̀síbẹ̀ mi ò ṣe. Ẹ máa wò tẹ́rí nǹkan kan máa wà nínú àwọn kinní yìí, ẹ máa wò ó possible. Mo believe ẹ o, ìgbà tó sọ fún mi pé èèyàn tí mò ń sọ yìí, ibi business náà láti pàdé o. Èmi mo kọ́kọ́ ta mọ́tò kan fún tó lò, ìgbà tó mọ́tò yẹn tó lọ bàjẹ́ kinní kan, mo tún tà míì fún. From that place, àwa àdi business partner, àti wá close. Ó lọ ṣe ó lọ òun sì lọ kówó ẹ̀ lẹ̀ sínú business yẹn báyìí sìn, kò sí ìwòwò ẹ̀gbà.
Ẹ wọ́n máa pa ilẹ̀ lọ.
Kò sí ìwòwò ẹ̀ ṣe rí kíní ibi tí mo ti sọ pé ó lọ fà ní ọ̀rọ̀ lé yẹn tí mo mi ò fi yọ èèyàn tí mo sọ, ibi tí mo ti sọ pé ó lọ fà ní ọ̀rọ̀ selfishness. Ah, selfishness máa ń jẹ́ ká ṣe a lot of things.
Bẹ́ẹ̀ni, ó máa yẹ kí èèyàn lose so many things.
Ìmọ̀tara ẹni nìkan àti ọ̀rọ̀ síbẹ̀sì tá à ń sọ yìí àti ọ̀rọ̀ Mohbad, one keyword tó fa gbogbo kinní yẹn, ìmọ̀tara ẹni nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Selfishness ló jẹ́ kí gbogbo àwọn tó wà nínú ilé yẹn tó máa sọ̀rọ̀. Selfishness ló gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ up and down, selfishness yìí náà. It's very selfishness ni kò jẹ́ kí anybody fẹ́ ṣe business. Àwọn tó wà níta wọn ò fẹ́ ṣe business sí Nàìjíríà, àyè everybody máa máa já káàkiri. Selfishness ló mú àwọn leader, àwọn political leader tó jẹ́ pé èèyàn kan lè kó owó tí èèyàn 5 million tó need. Selfishness yìí náà ni. It's just so crazy. See that cherry just nǹkan tí mo sọ pé ó lọ fà nìyẹn o, just that one keyword ọ̀rọ̀ yẹn. Cherry ibi téèyàn bá selfish dé, selfishness tó wà lára yẹn, á tún fi ṣe rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á tún fi ṣe rẹ̀, nǹkan tó wà lára yẹn náà ló máa fi ṣe rẹ̀ pa. But it is kálá ṣàánú wa, kálá ṣàánú wa. Mo kàn ní kí n tún contribute to the.
Ẹ ṣe gan ni.
Ẹ ṣe gan sà.
Àkú ètò.
Àwa nìyẹn sà.
Kálá jẹ́ kálá fi ìyanu tó wà nínú ọ̀rọ̀ ẹ̀ kó fi ṣàánú gbogbo wa ní gbogbo family wa ní gbogbo ibi tí bàbá fi ń expect níyanu dáadáa kó fi ṣe fún wa, kó dẹ̀ fi ìyanu yẹn kó fi jẹ́ kó bá wa fi wá justice fún Mohbad, kárí justice fún pẹ̀lú gbogbo àwọn family ẹ̀ tó ń ṣòṣì yìí.
Àmín.
Kálá ṣàánú wa o.
Àgbàdo àbẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, akúṣẹ́.
Ẹ ṣé Ọ̀túnba, ẹ ṣeun. Tó
Aláṣẹ.
yányán tu yín sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Yányán tu yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ yọ̀nà náà ọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ láìkì tí wọ́n sọ, wọ́n ní kò ní yà wọ́n lẹ́nu pé àwọn kan sì máa tún wọ̀, wọ́n sì tún máa lọ sínú síbẹ̀sì, wọ́n á sì tún lọ kówó sí i.
Yányán tu yín.
Rẹ́wó sí i.
Ṣẹ́rí èmi rí bẹ́ẹ̀ ṣe ń ka ìròyìn yẹn, lèmi ti fi ẹ̀mí bá yín darí. Mò ń wọnú ẹ̀mí lọ, mo dẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ wípé aláàjì, owó wọn tí wọn ò pé, owó wọn ò pé.
Bẹ́ẹ̀ni.
Owó àwọn síbẹ̀sì ò pé, owó wọn tó kù, wọ́n ti lọ jókòó, wọ́n ti lọ ṣe plus and minus wọn. Owó wọn ó sì kú ṣe ń jí wọn kan tó fẹ́ gbà, òun lọ padà tó fẹ́ wá gbà yìí.
Pé àwọn ti gbá match àkọ́kọ́, wọ́n tún wá gbá second match.
Ṣé kó possible?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ ṣe calculation wọn, owó wọn sì kú Nàìjíríà lọ ṣe tún padà dé.
Ó possible kó jẹ́ pé
Ẹ̀yin èèyàn yìí, ẹ sọ pé kò sówó lẹ̀.
Torí ó ṣẹlẹ̀ sẹ́mi náà ní bíi weekend 2 sẹ́yìn sìn.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Hello.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, ẹ kú àtàárọ̀, mo kí gbogbo ilé o.
Yes ma.
Mo kí Jídé bá, mo dẹ̀ kí Tìjì. Mo kí àwọn màmá wa, wọn kò palẹ̀ mọ́ ọjọ́ ìbí o. Á dé bá gbogbo wa láyà àtàlàáfíà.
Àmín.
Àmín o, àmín o.
Àmín.
Ẹ ṣé, mo kí ayé bọ̀bọ̀ náà ibikíbi tán bá wà.
Yes ma.
Mo dẹ̀ kí gbogbo ilé lápapọ̀. Ẹ ṣé Àlàjì. So ètò tẹ́ gbé wá nípa ti talákọ̀ọ́kọ́ CBEX ni pé màmá Èkìtì wọ́n ti sọ̀rọ̀ ṣáájú pé ọmọ bí ọmọ ní ìṣàgbàfọ̀.
Ó kaṣọ wálé ẹrú ju olè ẹ̀ mú ni pé kí ni àwọn èèyàn nígbà tí a rí nǹkan pé ó ń ṣekú pa àwọn èèyàn, ó ń pa àwọn èèyàn lára, irú investment wo ni a fẹ́ máa ṣe tá à ń sáré wá sogúndogójì, Aláàjì? Even tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó proper, for example nsìn, gbogbo èèyàn ló ti mọrú kíní Bet Naija àbí bàbá Ìjẹ̀bú tó máa ń play yẹn. Gbogbo èèyàn náà ti mọ̀ wípé wọ́n ń ta tẹ́tẹ́ láyé, even kó tó di pé Bet Naija wá. Ní ìlú òyìnbó, wọ́n play nǹkan tó jẹ́ pé wọ́n play lottery. tó jẹ́ Pé it's backed by law, kì í dẹ̀ ń ṣe pé wọ́n fi ń ṣàrùmọ̀jẹ fún anybody.
Bẹ́ẹ̀ni, wọ́n ta lọ́tò.
Ó dẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ pé àwọn guidelines tó tẹ̀lé. Tó bá jẹ́wọ́ yẹn, ó níye tán máa fún ẹ. Tó bá fẹ́ gba gbogbo ẹ̀, ó dẹ̀ ní condition tó máa fi fún ẹ. Tó bá dẹ̀ fẹ́ gba ìdajì, ó ní condition tó jẹ́ pé tó bá win owó yẹn, tó máa fi gba lottery amount tówó yẹn bá jẹ́. So òfin dè é, ó ní guidelines. But irú àwọn pé àwọn kan kàn lọ wá láti ibì kan, ẹ̀ ń sọ pé ṣé investment la fẹ́ pè CBEX yẹn ni? Kò yé mi. Ẹ wo kí ni Bitcoin yẹn, bọ̀bọ́ yẹn sì wà ní prison sin, if I'm not mistaken, ó sì ń jẹ̀wà tó gbé. Ẹ tún wá wá lórí CBEX, ẹ kàn àwọn èèyàn kàn capitalize lórí weakness àwọn aráàlú, all because of pé a ní torí pé bóyá poverty wà, àbí pé bóyá a rí pé bóyá àwọn kan wọn wà enlightened enough. Even àwọn tó kàwé jù, àwọn ló fall prey into this thing in the sense that pé a nítẹ́lọ́rùn. We are never contented. Ẹ jẹ́ ká yan owó pé poverty kúrò bẹ́ẹ̀, Aláàjì, torí ta bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Lóòótọ́, ìjọba òun ló yẹ kó jẹ́ alákòóso, but àwa ara wa ń kọ́ níbo là ń lọ tá àbọ̀ kọ̀. Iṣẹ́ tí yóò fi oògùn ṣe tán ní kó wá gbẹ́rù, tán ní kó gbé sọ̀, tán ní tó bá mú iye kan wá, tó bá máa fi di ilẹ̀ ṣú àbí lọ́la, á di iye báyìí. Ṣé kò yẹ ká jókòó ká rò ó ni? Then àwọn irú investment tá à ń sọ yìí, ṣé a ṣe ìwádìí pé how genuine ni investment yìí ṣe rí? Ṣé lọ́wọ́ ìjọba? Then nǹkan tó tiẹ̀ wá jẹ́ pé owó ti àwọn èèyàn ti fall prey as a victim nínú CBEX yìí. Ẹ jẹ àwọn èèyàn lówó, ẹ san. The guy tó sọ pé ó wọ̀nù kínní, another country ló ti wá, tó ti gbójú ẹ̀ síta, òun àtàwọn kan tó jẹ́ pé oríṣiríṣi orúkọ ló lọ fi operate. Now ẹ wá kó àwọn èèyàn, ẹ kówó wọn sá lọ, tó jẹ́ pé olúkálùkù àwọn tí kìíní yẹn tó wà affected lọ́wọ́ ibi tára wọn kù sí. Ẹ tún wá jáde, ẹ tún wá sọ fún àwọn aráàlú pé kọ́ mú iye kan wá, kẹ́ wá fi gbowó yìí, kẹ́ wá ẹ fowó rówó ni. Now then, where is that money coming from? Ṣé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti encounter irú nǹkan báyìí, ṣé stupidity la fẹ́ pè ní or what?
Ah, ó lágbára.
Are people so desperate to pé kọ́ máa mọ ọwọ́ tó yàtọ̀ sọ́wọ́ òsì, especially tabara àwọn tó jẹ́ pé wọ́n ti fall in victim with this CBEX issue, kẹtù tó tún wá sọ fún yín pé kẹmú iye kan wá, kẹ wá fi gbé iye kan? Ṣé bí ilé ayé ṣe ń work nìyẹn? Ṣé wọ́n láti sọ fáwọn èèyàn yìí pé ibi tẹ́ tún lọ yìí, ibi ìparun ni? Even àwọn tí wọn ò tí ì ṣe rí, Aláàjì, kẹjẹ ká jókòó nù kọ̀rọ̀ yàrá wa pé ok, òun ṣiṣẹ́. Even tá a bá kówó sí bank, èèlò ní báńkì ń san lórí owó tá a lọ save síbi as interest? Even if you go to, kẹ bá lọ fix owó, bí ẹ fowó sí fix account nílùú òyìnbó, ẹ lọ béèrè lọ́wọ́ anybody, Aláàjì, ní ìjiyàn tẹ bá lọ pé bóyá ẹ lọ invest owó yẹn, bóyá ẹ lọ sí financial institution or investment company tí wọ́n bá yín fowó yín ṣe ìdókòwò tó dẹ̀ wà genuine, tó jẹ́ pé kì í ṣe pé bóyá tẹ bá lọ, ẹ ní rí orúkọ wọn àbí ẹ mọ ibi tán wà, àbí ẹ mọ àwọn tó ń ṣe alákòóso wọn. Báńkì mélòó ló máa fún yín ní interest tàbàtàbùà pé ẹ fi $1,000 síbẹ̀, ẹ wá expect ẹ fẹ́ gba $200? Where is it done? In 3 months gan, in 6 months, tẹ bá rí $1 gbà lórí interest lórí owó tẹ bá fi sí bank, ẹ máa ṣọpẹ́ ni. So ṣé a fẹ́ sọ pé àwọn èèyàn tí ìkẹ́kọ̀ọ́ nú àṣìṣe tá a ti rí ni?
Tàmá tó wá fi sọ wípé wọ́n lé àwọn èèyàn láti sọ pé yẹn ẹ tẹ bá fẹ́ gba 1,000, ẹ máa kó $200 sílẹ̀. Where is that done, Alhaji? Then àwọn gbogbo àwọn nǹkan àìṣedé tá à ń rí yìí, despite pé aráàlú àwọn náà kọ̀ sí kínní, because ẹni tí ò bá wà wá kú wá kò ní rírì kú rí. Tí èèyàn bá lọ kówó ẹ̀ sínú kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ ní kó jẹ́ náà. Tó bá tiẹ̀ kó $1,000 ẹ̀ àbí ₦1,000 ẹ̀ lọ́wọ́, tí ò bá yield interest fún ẹ, wàá mọ̀ ẹ́ pé owó ẹ̀ ṣì wà bó ṣe wà. Ok, àwọn tó ti lọ kówó pamọ́ nísìn, àtowó àtèrè, wọn ò rí kankan. Ẹ̀yin tẹ́ gbọ́wọ́ wọn sọ́wọ́, ẹ tí wọ́n sọ, where is the inflation coming from in the first place? Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn tó kú àwọn síbẹ̀sì rẹ̀ tún jáde padà tẹ́ ní káwọn èèyàn kó wá, ẹ jọ, níbo làwọn agbófinró wa wà, Alhaji? Because kì í ṣe gbogbo wa la máa wà la máa lè lo intelligence wa or la máa lè think the same. Àwọn tó jẹ́ pé that you have people, àwọn tó jẹ́ pé wọ́n desperate, àwọn tó jẹ́ pé wọn ò lè kóra wọn níjàánu àbí wọn ò ní ìtẹ́lọ́rùn, wò là ń lọ tá àkọ́kọ́. Ok, tẹ bá fall into their hands, tó tún kó yín lówó jẹ, ẹ tún wá pariwo síta. Ṣèjọba ló tì yín lọ ní pé tipa ìgbà tó ń fokùn wọn wọn lọ́rùn? But the thing is that tá a bá ní system tó ń ṣiṣẹ́, báwo làwọn èèyàn ṣe máa gbórígbóyà tẹ máa máa play on people's intelligence tí ìjọba ò ní ṣiṣẹ́ ọwọ́ ẹ̀? Ṣé tó bá yẹ pé wọ́n ti fi ìjìyà tó tọ́ fi jẹ wọ́n, ṣé the same set of people yìí náà tó ń ṣe ta lákọ̀ọ́kọ́ tẹ kó wọ àwọn èèyàn lọ náà lẹ́tún gbójú jáde, lẹ́tún ní kan tún lọ mú iye kan wá kó wá fi gba iye kan? Alhaji, this is the same thing that they did nígbà tí Emefiele wà bẹ́ẹ̀ tán ni wọ́n fẹ́ ṣe currency design, just because he want to vie for political office. Wọ́n gbọ́ ní kí ni àbájáde ẹ̀ lẹ́nu yìí, Alhaji? Up to today, wọ́n sì ná old currency, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn new currency tó ń ṣe gan, kí ló fi yàtọ̀ sáwọn old one tá a ti ní? Kí ló fi better? And that is why our money, our foreign, our naira, our currency in Nigeria n tún fi jẹ́ bí pé ó ń devalue, ó ń depreciate every day nìyẹn, tí ò fi ní value. So èmi, àwọn ìjọba wa lèmi máa tún wà ní máa tún beckon sí pé àwọn nǹkan yìí, tó bá lè make sure pé tó bá find out, tó dẹ̀ rí pé àwọn information tá à ń gbọ́ yìí wọ́n jẹ́ new, they should spring into action. A lè máa bàlújẹ́ lọ báyìí náà, wọ́n máa máa peléke sí ni. Tá bá rí nǹkan àìṣedéédé tí ò dáa, tá bá jùlẹ̀ jù lọ, yà ló ń dá báyàn. Yes, táráàlú bá ní gbogbo àwọn tabara àwọn miscreants in the society tó ń bà jẹ́, tó jẹ́ pé wọ́n fi tiwọn, wọ́n fi ń kó bá àwọn tó ní pé good intention láti ṣe dáadáa fúnra wọn àti fún ìlú. Kí ló dé tíjọba tí wọn ò lo agbára òfin? Gbogbo òfin tá a kà kalẹ̀, kí ló dé tó ò jẹ́ kó ṣiṣẹ́? Ẹ̀wọ̀n ló wá fi dífá fún irú eléyìí tẹ́ mú wá yìí títí Kẹ́ńyà. Aláàjì, inú mi dùn pé gbẹ́tò yẹn wá wípé ok, ẹni tó jẹ́ pé igbákejì deputy ọlọ́pàá nílùú Kenya ló ní blogger blog òun. Ok, wọ́n blog yẹn, kí ni nǹkan tó ṣe tó fi di pé ẹni tí wọ́n blog ablog ara ẹni kò blog, ó ta àbàwọ́n bá yín, kò ta àbàwọ́n? Kí ló ṣe di pé end up sí pé ẹ pa ẹmọ lọmọ sí àhámọ́ yín? But ẹ wá ní ibi tẹ́ ẹ̀ ń lọ kọ́ nìyẹn. Tá a bá fẹ́ dẹ́ẹ̀bù lọ síbẹ̀, ẹ rí i pé ṣe rí àwọn African country, nǹkan kan náà jọ ni wá, bóyá omi kan náà lọ́lọ́run fi ṣẹ̀dá wa ni o. I don't know. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn ṣe ẹ ṣe sọ pé nítorí pé blogger ó blog kan, kí ni cyber law lóyún sọ? Then ṣé cyber law yín ṣó ní pé ẹni tó ń torí pé ó sọ nǹkan tí ò dáa lórí afẹ́fẹ́, ẹ gbé lọ sí trial court, kẹsùn ẹ̀ sí court, kan sùn ẹ̀, kó defend rẹ̀, kó dẹ̀ máa lọ? How long lẹ fi jẹ́ kó lò nígbèkùn yín tó fi di pé ọmọ onítọ̀hún kú sí àhámọ́ yín? Aláàjì, kò jalè náà. Ọ̀rọ̀ ló sọ. Tẹ bá wá sọ pé ní tí ò sọ kò dáa, kí ló tẹ̀ gbé lọ sí court tó fi di pé ó di pé ó kú sàhámọ́ yín? The same thing, tẹ́ ẹ̀ bá gbàgbé issue tọmọ tán ní òun àtẹnìkan bóyá nílọrin náà tó yá ara wọn lówó.
Tó yára wọn lówó, bẹ́ẹ̀ ni.
Ọmọ ìwọ́n pokùnso.
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ náà kọ́ ló ṣe ṣẹlẹ̀ ní Nàìjíríà láhàámọ́ àwọn ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni.
Aláàjì, ń bo là ń lọ torí Ọlọ́run? Káwá wá sọ pé òkè yìí tẹ wá mú wá, tẹ mú jáde ńbẹ̀ ni pé autopsy, wọn náà lọ ṣe autopsy pé wọ́n gbà nǹkan wọn lórí ni. Aláàjì, gbogbo ìgbà là ń sọ, A pera wa ní giant of Africa, we are giant of nothing ní Nàìjíríà. A ti mọ̀ wípé gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí lórí ọ̀rọ̀ Mohbad, tàbá ní ká fi wéra wọn, it's a delay tactics. Delay tactics ni. Kí ló wà? Alájì, mo sọ fún yín ní example kan lọ́dọ̀ wa ń bíbá ẹ̀, ọ̀rọ̀ Diddy Combs tí wọ́n ń ṣe ní bíbá ẹ̀, Alájì, forensic experts wọ́n gbé wá sí kóòtù, wọ́n interview ẹ̀ one on one, wọ́n interrogate ẹ̀ rather. Kí ló dé tó jẹ́ pé àwọn little little things tí ò gbàgbára ń bo là ń lọ tá àpọ̀kọ́ àti sọ lánàá pé ta ló ní, ta ni ó jẹ́ kí ọ̀rọ̀ Mohbad kò wọ́ wá báyìí? Yes, aláwọn ẹbí àtẹ̀bí Mohbad àtẹ̀bí Wùnmí, because àwọn tí Wùnmí wọn tiẹ̀ jáde rárá, ìyá àti bàbá ẹ̀ àti ẹ̀gbọ́n wọn rárá, pé wọ́n fi ẹ̀sùn pànìyàn, wọ́n fi ń kan ọmọ wọn, wọ́n dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wò. Àbí bẹ́ẹ̀ kọ́? But tó bá sọ pé ọmọ yẹn ṣoríire lọ́la, tó bá ní Wùnmí become first lady or become president of Nigeria, ṣé wọn ò ní gbójú síta?
Wọ́n á gbé jáde o.
Níbi náà sọmọ yìí náà, regardless of bóyá ẹ̀yin àti ìyá àti bàbá ẹ̀ jọ sípò. So irú àpẹẹrẹ wo ni à ń fi lélẹ̀? Wọ́n ní lílẹ̀ láti ń kẹ̀sọ̀ ròde. Àwọn tó wà nínú ìjọba, ṣebí inú family kan náà ti jáde, ṣebí aráàlú bí àwa náà ṣe rí. Ṣé nítorí pé aṣọ tó gbé wọ̀ àti kọ pé ìjọba ni wọ́n, àti kọ pé the House of Rep, House of Senate, àti sọ pé mínísítà ni wọ́n, tó bá bọ̀ yẹn kalẹ̀ tí ò sẹ́ni tó mọ̀ wọ́n, tí ò dojú wọn mọ̀, wọ́n máa address wọn like me and you ni. So gbogbo pé wọ́n lọ ṣe autopsy, Alájì, ní àwọn tó dẹ̀ pé wọn ò fi ọ̀rọ̀ wa ṣeré anywhere in the world tá a bá lọ, ṣé tọgbọ́n láàní ni? Ṣé mọ̀ láàní ni? Ṣé ìwé ni àkà ni? Mi ò rí nǹkan tó da all over the world tí wọ́n bá gbé kalẹ̀, tó wo Genesis ẹ̀ ọ̀, tó wo àwọn pioneer ẹ̀, tí wọn ò ní mention Nigerian citizen kan kó tó ka 10 tí wọn tá à ní nípa ta kó nínú ẹ̀. Kí ló wá ń ṣe wá? Àṣe autopsy tì kó tó débi autopsy, Jídé Babs, àwọn tá a bá tán jẹ́ eye witness, ṣé gbogbo wọn láti gbé? Ìwọ̀nba àwọn tó ní wọ́n ń pè wá sílé ẹjọ́ ní coroner court, irú àwọn ìbéèrè wo la bi wọ́n léèrè gan-an? Then why tó máa fi take 2 years láti ṣe fact finding lórí ẹnìkan, just one person, just lórí ọ̀rọ̀ Mohbad? Why? Let's ask ourselves. Ń bo là ń lọ tá àgbọ́kọ̀? A ti sọ láìmọye ìgbà, ta ni ó ní agbára jòfin lọ? Is anybody above the law? À ń pariwo rule of law, ǹjẹ́ ó manifest? Ǹjẹ́ ó translate sí nǹkan afẹ́ gangan? Wọ́n lọ ṣe autopsy níbì kan tó jẹ́ pé ọ̀rọ̀ tí à ń sọ ní Kenya, ọ̀rọ̀ pẹ̀lú ọlọ́pàá ni.
Pẹ̀lú ọlọ́pàá.
Wọ́n dẹ̀ lọ ṣe, wọ́n dẹ̀ carry out, wọ́n dẹ̀ rí result, wọ́n dẹ̀ sọ tó wọ́n gbà kọ́ lórí mi. Ṣé individual ó wá lágbára ju ìjọba lọ ni? Tí irú àwọn Kenya yẹn pẹ̀lú case tán ní pẹ̀lú ọlọ́pàá nílùú wọn tán fi lọ ṣe autopsy, tán dẹ̀ fi mú result wá, ká tó wá sọ pé àwọn ara wa. Alhaji, the same thing náà ni kan tí mo fẹ́ mention létí yín. Wọ́n ní bóyá ẹ gbọ́ sí, bóyá early this year ni or last year, tán ní one boxer kan ní Ghana lọ́dọ̀ yín ọ̀sán, if I'm not mistaken, tán ní lórí ring ló jà. Ṣé mo pé about a week or 2 weeks ago, ìyàwó yẹn jáde, ó ní wọ́n ti lọ ṣe autopsy, pé kán jọ̀ọ́, pé kán jẹ́ kí wọ́n gbé òkú ọkùnrin wá sí Nàìjíríà, wá sùn.
Kí wọ́n wálé. Bẹ́ẹ̀ni.
Ó cry out, ó nítorí òun wà stand still, òun wà stranded, òun ò lè ṣe nǹkan kan.
Òótọ́ ni.
Alájì, ṣé àwọn issue báyìí, is it too difficult? Tó ó dìgbà táwọn èèyàn bá ń kú ká tó sọ pé a fẹ́ ṣe, àbí táwọn èèyàn tó bá ti wà frustrated to the world, tó ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe because of frustration, táwọn ìjọba wa tó máa take action? Where are we going? Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ̀ ń sọ pé ẹ̀yin àgbàlagbà lè ṣe, àwọn youth tó ń fẹ́ ṣe, ẹ̀ frustrate wọn.
Ẹ frustrate o.
Ó dá ṣé gbogbo ìta rí àwọn tó bá ní genuine interest ìlú yẹn lọ́kàn láti ṣe, báwo lẹ ṣe encourage wọn? How do you encourage them? Tàbá wí, tàbá máa sọ, a máa sọ pé bóyá àwọn ìlú.